Hello everyone, welcome to Toyeen Talks. Wow, Tenny Ọmọlógo kò cease láti máa sọ̀rọ̀. Ó ti sẹ́ pé kò ní sóun, kò ní rẹ̀ òun. So ó tún ti gbé another analysis jáde lórí nǹkan tó ṣẹlẹ̀, just like ní coroner inquest, Wunmi interview and everything. Ẹ jẹ́ ká jọ enjoy it. Just thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àǹtí Ìyábọ̀ wa, Ìyábọ̀ Òjó, ìyá Priscilla, ẹsẹ̀ mọ̀ ẹ̀sùn mọ́ bímọ. Mo dàbí pé ẹ ti gbọ́ fídíò yẹn tà kọ́kọ́. Tẹ́ ẹ bá gbọ́ nínú ọ̀rọ̀ yẹn, ẹni ní pé nípa ti mental issue, mental health, pé ìyá yín 30 years ni mò ń dà yín tó fi suffer fún mental health, àìlera tó jẹ́ pé ó ní agbára. But tẹ́ ẹ bá ti wá rí ẹni tó wá wà ní position yẹn, ó máa ń dàbí pé orí yín máa ń ta skéské, pé ẹ máa ń fẹ́ kí ẹ̀fẹ́ nìyẹn. Godmother of àwọn slay queen. Yes ma, ẹ̀yin lẹ sọ nínú ọ̀rọ̀ yín o. Tẹ́ ẹ bá gbọ́ dáadáa níbí, ẹni kí ló dé tí Naira Marley tí ò gbégbèsè tó yẹ pé bọ́mọ yẹn ṣe ń pawó gbàtàrà ọmọ yẹn ò yá, tó yẹ kó gbé lọ sílé ìwòsàn, kó gbé lọ? Àti pé ẹ̀yin tó bá yẹ pé tẹ́ ẹ bá tiẹ̀ rírú èèyàn bẹ́ẹ̀ yẹn tí nǹkan ń ṣe, ẹ máa fẹ́ kí ẹ̀ tó rábìyamọ nìyín. Now, ṣé ẹ ti wo ilé tó wà ní ẹ̀gbẹ́ yín bí? Ẹ wo fídíò tó ké ń bí. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò kékeré ìtura sóò lẹ́gbẹ̀ẹ́ yín.
Everyone out there supporting me. Big shout out to everyone lost mommy Iyabo Ojo for us. God will keep blessing all she for us. And I really appreciate for everyone. I really appreciate everyone for all what they have done.
Matthew Adéròjú nìyẹn. Matthew Adéròjú lẹ̀ ń wò lókè. Nígbà tí ẹ sọ pé ẹlẹ́ẹ̀kí ẹ̀ ẹ gbé Matthew Adéròjú lọ sílé ìwòsàn, mọ́ gbàgbé wípé tí kò bá jẹ́ ọ̀rọ̀ Mohbad ìmọ́lẹ̀, o ò ní mẹni tí ń jẹ́ Matthew Adéròjú. O ò ní ṣe show off yẹn débi pé wàá ló fẹ́ gbé Matthew Adéròjú lọ sílé ilé ìwòsàn, débi tẹ́ ẹ gba owó fún Matthew Adéròjú. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ bá ti bá wá sórí social media, àwọn èèyàn máa ń fẹ́ gbà. Nígbà tí ìmọ́lẹ̀ tó wá sí United Kingdom, ó fojú ara ẹ̀ rí ìmọ́lẹ̀ face to face. Ẹ gbọ́ ọ̀rọ̀ ní ẹnu ọmọ yẹn tí ọmọ yẹn sọ fún yín wípé nǹkan ṣe òun. Ẹ̀yin gan mọ̀ pé ó ní mental issue, ó ní mental health tí ara rẹ̀ ò balẹ̀. So ti gbọ́n tí ọkọ rẹ̀ náà wí. Ọkọ rẹ̀ sọ a lot of ọ̀rọ̀. Ọkọ rẹ̀ sọ a lot of ọ̀rọ̀ wípé tí kò bá sí òun, ó ṣeéṣe kí ọmọ yẹn má lọ bó ṣe lọ yẹn. Èmi ti sọ tẹ́lẹ̀ pé iṣẹ́ tó ń tó ṣẹlẹ̀ yẹn gangan ló fa sábà bí ìjàmbá tó sọmọ yẹn. Tó o bá gbọ́rọ̀ yẹn dáadáa, ó ní tí kì í bá sòun, ó ṣeéṣe kí Mohbad má tètè lọ, tó lásìkò tí wọ́n mọ̀ pọ́ lọ́rẹ́ ti ń fẹ̀, ó ti ń lówó dé, oríṣiríṣi problem láti inú ilé. Ìyàwó náà ni ó ti rí pé ó ti ń rówó gbà, ìyàwó ti mú gbogbo àyè, ó ti kẹ̀ sí. Àwọn ọ̀tá tìta, Sam Larry, Naira Marley, àwọn náà ti dúró kalẹ̀ pé kò ní rọ́nà lọ, kò ní rọ́nà àbáyọ tiẹ̀. Ikú ilé òun náà ti gan pàtìlẹ́yìn everybody àti family. Wọ́n ti rí pé owó ti dé, káwọn máa jẹ nínú ẹ̀ lókù. Ó wá kó pressure lérí ọmọ yẹn, ó kó pressure lé lórí. Ó di pé gbogbo ibi tó bá ń lọ, ìyàwó tó bóyá kí tẹ̀lé tẹ́lẹ̀, ó ti di pé kó máa tẹ̀lé lọ kiri, tó fi gbọ́ ọmọ oṣù 5 lọ sí show, tó fi di pé ń lọ jà láti inú mọ́tò débi show, wọn tó jà délé. Ń tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìjà yẹn, we don't even know. Now ń là wá ń béèrè pé kí ló ṣẹlẹ̀. Ẹni ká mórí wá ká fọrùn lẹ. Èmi mọ̀ pé ẹ ti kọ́ Wùmí ní tí ó sọ o, ẹ dẹ̀ ti gba lọ́ọ̀yà tí ó defend rẹ̀ fún dáadáa. Ṣùgbọ́n èmi fẹ́ sọ fún ẹni Ìyábọ̀ Òjó, tí ìmọ̀lẹ́ ò bá rí ìdájọ́ gbogbo gbà pé ẹ gba royalty ẹ, ogún tó jẹ, ó ṣe kinní kan, ẹ royalty kan ẹ tó ẹ bá gbà, ìyẹn kọ́ ní ìjà tẹ̀ ìjà fún Mohbad o. Talent tó dẹ́ ẹ̀mí ẹ̀ légbodò bọ̀. Tẹ́ ẹ bá da gbogbo ẹ̀sùn yẹn, tẹ́ ẹ dá lórí nọ́ọ̀sì, tẹ́ ẹ dá lórí Prime Boy nìkan, tẹ́ ẹ dá lórí nọ́ọ̀sì, tí ẹ mú Wùmí fún negligence, tí Wùmí ò jìyà negligence, torí Wùmí wà ní ibẹ̀. Tí ẹjọ́ yẹn bá ní egbé tó ní egbè, èmi náà bí ọmọ abiyamọ dẹ̀ ni mí, torí tó bá jẹ́wọ́ ò lè bẹ́ nìkankan gbarú ẹ̀ rárá. Má gbàgbé pé o bímọ ọkùnrin. Òní ni ọjọ́ àkọ́kọ́ nínú oṣù. Gbogbo ẹni tó bá mọ̀ òtítọ́, tí ò sọ òtítọ́ lórí case, tó wá jẹ́ kí case yẹn lọ bẹ́ẹ̀, tó jẹ́ royalty owó nìkan lẹ́ lọ claim properties, Ṣùgbọ́n tí ẹ̀ jẹ́ kí amẹni tó dá ẹ̀mí ọmọ yẹn ní ègbodò, tí gbogbo yín bá bí ọmọ láyé, ẹ̀ máa sìnkú wọn ni. Gbogbo ẹ̀dá náà, irú ikú tó pa Mohbad ni wọ́n máa fi pa ọmọ yín. Egun eléegun tí ẹni tó gbé sílé jẹ́, tó bá jẹ́ bọ́n ṣe ròyìn rẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí, tí ó sì fìtìná tí ayé ọmọ yẹn tó fi kú, ọmọ tí yín náà ò ní bọ́m̀bẹ́ o. Àdàbí tí mi ìbá wà ní mímọ́, àdàbí tí mo bá jókòó mi tán bá ti ń jókòó bá ti ọmọ nìkejì jẹ́, tí mo ń rí ẹ̀bí tí mò ń gbé fún aláre, tó jẹ́ pé tí mo bá ti ń rí òtítọ́ báyìí ni mo máa ń padà sẹ́yìn pé no, mi ò gbúdọ̀ bá wọn ṣe àbòsí. Ṣùgbọ́n tó rí bẹ́ẹ̀ tí mo dẹ̀ dúró lórí òtítọ́ yẹn, gbogbo yín ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Ìyábọ̀ ò ní jẹ́ tán lórí social media yìí, ó ń ṣe abiyamọ o. Gbọ́rọ̀ tó sọ ń bí. So ìgbà tó wá padà rí Mohbad yẹn, kí ló dé tó ò gbé Mohbad kó o gbé lọ sílé ìwòsàn fúnra rẹ, kó o lọ tọ́jú ẹ̀? Gbogbo tọmọ yẹn ló ṣeun, kẹ́ ẹ ṣètọ́jú fún, tàbí kẹ́ ẹ wá sórí social media kẹ́ ẹ gba donation fún. Ṣùgbọ́n ẹ ṣe show off torí Tadérójú, Matthew Adéròjú. Má gbàgbé pé tí kò bá sí Mohbad, ò ní rí Matthew Adéròjú táwọn èèyàn bẹ̀rẹ̀ sí í fún ọ láwọ́dù lé lórí tó ń kí ẹ kiri. Ah ah, ṣé ìṣàbíyamọ ni? Ṣé ìṣàbíyamọ ni? Ẹ wá dúró nídúró wípé ẹ sáfẹ́ defend case, ẹ fẹ́ yọ Wùmí kúrò nínú case ságálá. Negligence náà ní yàrá bí òfin. Kódà kó má jẹ́ Wùmí ló fi ọwọ́ ara rẹ̀ pa ọkọ rẹ̀, negligence wà. Kí ni reason tó fi dúró tí ò fi gbé ọkọ rẹ̀ lọ sílé ìwòsàn, tí ò fi pe bàbá ọmọ títí títí tí Tuesday? Gbogbo ń tẹ́ ẹ fẹ́ kó ṣe, ẹ ti plan ẹ̀ sílẹ̀ gbà tẹ́ ti gbọ́. Ẹ wá plan nǹkan yìí, ẹ ti ní kí Wùmí sọ pé òun pè yá, kí ìyá náà sọ pé Wùmí pé òun ní Monday, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ìyá ti jẹ́wọ́ already pé òun pè, ó ní kò sí kankan pé ó ń sùn. Ẹ̀gbọ́n Wùmí náà ló ń pè wọ́n kó sọ pé ó ń sùn. Ṣùgbọ́n gbà tán gbé tí sí létí, tí Dàrósọ lórí ibú ọmọ gbé tí sí létí, ló bá ní ẹ ọ̀rọ̀ yẹn kọ́ lẹ́nu ẹ, ó sọ pé ó ń sùn, ẹ ó sọ pé ó fọwọ́ ṣèṣe. Síyàn adìẹ máa ń tẹsẹ̀ kú bí tí kì í bá ṣe pé ìyá Mohbad jẹ́ abiyagba tó gbọ́ pé nǹkan sọmọ ẹ̀ tó yẹ kó fò dìde kó lọ bẹ̀. Ṣùgbọ́n orí burúkú, orí òfò tó gbé wálé ayé, ìjà tó gbé wálé ayé, tó pé yà ni ó jẹ́ pa, tó ti torí owó tẹ́ ẹ fún, torí pé Naira Marley ló ń sunkún kiri. Wọ́n dẹ̀ ná bá àgbàrá ẹ̀jẹ̀ nínú ilé. Ìyá Mohbad ò sọ nípa ẹ̀jẹ̀, ó ti ń jẹ́wọ́ lọ already, ó ti ń sòótọ́rọ̀ lọ. Àfìgbà tẹ́ ẹ gbé títí létí, tẹ́ ẹ kó tẹ́ ẹ call ẹ̀ into order pé Naira Marley ní kó máa dákọ̀. Ẹ̀san bẹ́ẹ̀, gbogbo yín lẹ máa gbà. Òní ní ọjọ́ àkọ́kọ́, ẹ múra sílẹ̀. Tí Mohbad ò bá rí ìdájọ́ ẹni tó ṣe okùnfà ikú rẹ̀, gbogbo yín ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ yín. Bọ́n ṣe fi ọmọ yẹn ṣẹ̀sín àgbáyé, ṣé ìmọ́lẹ̀ lórùn yìí? Ẹ rí irú ẹ̀, irú ẹ̀ ò kàn yín.